Ìfijúrinjú lẹ́ẹ̀kan sí i ọ̀hún ló jẹ́ ọ̀nà láti mú kí àwọn ọ̀dọ́bìnrin nígbà náà tó ti wá di ìyá báyìí fi ọpẹ́ fún Ọlọ́run tó dáàbò bò wọ́n látìgbà tí wọ́n ti jáde ní ilé ẹ̀kọ́ ọ̀hún lọ́dún 1992 tí wọn kò sì ríra mọ́, àmọ́ tí ìkórajọpọ̀ náà mú kí ó ṣeé ṣe lẹ́ẹ̀kan sí i láti lè ṣe ayẹyẹ 30 ọdún tí wọ́n ti fi ilé ẹ̀kọ́ ọ̀hún sílẹ̀. Ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n pe àkórí rẹ̀ ní Ipa Òbí àti Ẹ̀kọ́ ní ọ̀rúndún 21 yìí, èyí tí alábòójútó ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Arígbábuwó léwájú fún àti àwọn olùsọ̀rọ̀ mìíràn sọ pé àwọn akẹ́kọ̀ọ́ kò ṣe dáradára tó lẹ́nu àìpẹ́ yìí látàrí pé ọ̀pọ̀ àwọn òbí ni kò ṣe àbójútó àwọn ọmọ wọn. Ó wáá tẹnumọ́ àwọn ìlànà tí ìjọba ìpínlẹ̀ Ògùn ti là kalẹ̀ tí yóò mú kí ètò ẹ̀kọ́ àti ìkọ́ni túbọ̀ dára sí i. Àwọn olùbánisọ̀rọ̀ mìíràn tí ó wà níbi ètò náà tí ó ní nínú ọ̀gá àgbà àjọ tó ń dènà sí lílo oògùn nílòkulò àti oògùn olóró NDLEA ní ìpínlẹ̀ Ògùn tẹnumọ́ ìjẹ́pàtàkì kí àwọn òbí jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn ọmọ wọn gẹ́gẹ́ bí ọ̀nà láti mú kí iṣẹ́ àwọn olùkọ́ yọ lára àwọn ọmọ náà kí wọ́n lè di adarí rere lẹ́yìnwá ọ̀la. Ààrẹ àwọn akẹ́kọ̀ọ́jáde ti ọdún 1992 nílé ìwé Abẹ́òkúta Girls Grammar School, Tóyìn Yusuf, sọ pé ṣíṣe ìdarítọ́sọ́nà adarí rere fún àwọn ọmọbìnrin ilé ẹ̀kọ́ ọ̀hún lóòrèkóòrè ṣe kókó. Ìdí nìyí tí wọ́n sì fi gbé ètò náà kalẹ̀ láti máa darí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún lọ́nà rere. Ètò náà ni àwọn akẹ́kọ̀ọ́ láti ilé ẹ̀kọ́ ti ìjọba àti ti aládàáni tó wà lágbègbè ilé ẹ̀kọ́ Abẹ́òkúta Grammar School darapọ̀ mọ́ láti gba ìdánilẹ́kọ̀ọ́ adarí rere náà. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA.